Ìjàmbá iná tó wáyé ní pápákọ̀ òfurufú tó fọ̀pọ̀ dúkìá ṣòfò lẹ́kọ̀ọ́, báyìí ló ṣe jẹ́. Akọlùkọgbà ńlá ló ṣẹlẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹta ọdún 2024 yìí ní pápákọ̀ òfurufú ilé wa tó wà níkẹjà, ìyẹn Murtala Muhammed International Airport. Iná kan ló ṣẹ́yọ lójijì tó sì bà àìmọye dúkìá olówó iyebíye jẹ́ nínú ọgbà ọ̀hún. Kò sẹ́ni tó lè tètè sọ ní pàtó pé nǹkan báyìí ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà ọ̀hún. Èéfín ló kọ́kọ́ gbalẹ̀ kan lápá kan nínú ọgbà ọ̀hún kó tó di pé ó bẹ̀rẹ̀ sí í tàn ká. Aláròye gbọ́ pé gbàrà tí iná ọ̀hún ṣẹ́yọ làwọn iléeṣẹ́ mọ̀nàmọ́ná tí wọ́n ń pèsè iná fún wọn ti múná lọ, tí gbogbo inú ọgbà ọ̀hún sì wà nínú òkùnkùn biribiri. Ọ̀kan lára àwọn èrò tí wọ́n wà ní pápákọ̀ òfurufú ọ̀hún ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà ọ̀hún mú ìpayà sọ́kàn àwọn aráàlú tí wọ́n wà láyìíká, tó sì jẹ́ pé ṣe ni ìdàrúdàpọ̀ wà káàkiri agbègbè náà, pàápàá jùlọ nígbà tí èéfín iná ọ̀hún gba gbogbo àyíká inú ọgbà ọ̀hún kan. Kò pẹ́ táwọn òṣìṣẹ́ panápaná tí wọ́n wà nínú ọgbà ọ̀hún fi dé síbẹ̀ tí wọ́n sì bomi paná ọ̀hún. Lẹ́yìn náà ni lílọ bíbọ̀ àwọn èrò tí wọ́n fẹ́ wọkọ̀ bàálù padà sí bó ṣe wà tẹ́lẹ̀, tí àlàáfíà sì padà jọba níbẹ̀. Ohun tí a padà gbọ́ ni pé iná tó ṣe pàùpàù náà ló ṣokùnfà bí iná ọ̀hún ṣe jó. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.